To God in prayer. Oh, what peace we often forfeit. Oh, what needless pain we bear. All because we.
Ohun tí a fún mi pé ń bá wa sọ lónìí,
Therefore, what the Lord will have us here today has this title:
òun ló ní àkórí yìí: Ta ló jẹ́ báyìí?
Who are you now?
Ta ló jẹ́ báyìí?
Who are you now?
Ta ló jẹ́ báyìí?
Who are you now?
Bí mo ti dúró yìí,
As I'm standing, as you are sitting today, Who are you now?
bó ṣe jókòó yìí, lónìí yìí, ta ló jẹ́ báyìí? Ta ló jẹ́ báyìí?
Who are you now?
Torí àkókò wa.
Because of our time, Don't forget, who are you now?
Ta ló jẹ́ báyìí? One.
Àkọ́kọ́, Hallelujah.
Hallelujah. Nǹkan mẹ́ta
There are three things in this world
nínú ayé yìí ní ń sọ ohun téèyàn jẹ́.
that determine who one will be.
Mo fẹ́ máa bá mi ká lọ.
I want you to follow attentively.
Nǹkan mẹ́ta ní sọ ohun téèyàn jẹ́.
There are three things that determine who one will be.
Má jẹ́ kọ́lẹ̀ kó dín ohun tó máa gbọ́ lọ́wọ́.
Don't let what you are writing distract you.
Ohun mẹ́ta ní sọ ohun téèyàn jẹ́.
Three things determine who one will be.
Ohun àkọ́kọ́ ni Ọlọ́run.
The first thing is God.
Èkejì ní Èṣù.
The second is the devil.
Ẹ̀kẹta lèèyàn fúnra ẹ̀.
And the third is the individual.
Agbára kan ń bẹ fún ènìyàn
There is a power given to man that distinguishes him from all other creations.
tó fi yàtọ̀ sí gbogbo ẹ̀dá. Agbára òmìnira.
And that is the power of freedom.
Èèyàn nìkan la fún ní agbára òmìnira ní gbogbo ẹ̀dá tó dá.
It's been given to only humans amidst other creations.
Gbogbo ẹ̀dá yòókù, tí Ọlọ́run fẹ́ kí wọ́n dà ni wọ́n dà.
All other creations, they are who or what God wants them to be.
Bí Ọlọ́run ti fẹ́ kí wọ́n rí náà wọ́n máa rí lọ.
And they will continually be what God wants them to be.
Wọn ò lè yí padà.
They cannot change it.
Wọn ò lè yí padà.
They cannot change it.
Wọn ò lè yí padà.
They cannot change it.
O ò lè rí àgùntàn tí ó burú bí ewúrẹ́ láyé.
You cannot see a sheep that will be as stubborn as goat.
Bí àgùntàn tí má lágùntàn máa rí lọ.
Never. Sheep will continually have the characteristics of a sheep.
Kìnìún máa rí lọ bí kìnìún ti máa rí.
Lions will continually have their characteristics.
Èèyàn nìkan la fún ní agbára òmìnira Nígbà míì,
But only humans are given the power of freedom many a time
láti da ohun tó fẹ́ dà,
in order to become who they want to be,
láti yẹ ohun tó fẹ́ yẹ.
in order to choose what they want.
So èèyàn náà gbà míì ó lè ó lè mú kó wọn jẹ́ ohun tó fẹ́ jẹ́ fúnra ẹ̀.
So man at times may make him or herself what they want to be.
Ṣùgbọ́n bó ti ní í ṣe pẹ̀lú wàásù yìí,
But as it has to do with this preaching, Amen.
Àmín. Hallelujah.
Hallelujah.
Ẹyọ kan péré ló da níbẹ̀.
Just one out of the three is good.
Má gbàgbé mo ní èṣù máa mú tí yẹn jẹ ohun tí yẹn jẹ.
Don't forget, I said the devil also determines who one will be, God and individual.
Ọlọ́run àti ara Ṣùgbọ́n bó ṣe ní í ṣe pẹ̀lú àwa tá a là ń sin Ọlọ́run,
And it has to do with we that serve God, we that have our expectations with God,
tí ìrètí wa bẹ lọ́dọ̀ Ọlọ́run, tí a fẹ́ lọ bá Ọlọ́run lẹ́yìn ayé yìí,
that we want to meet God after this world.
Ẹyọ kan ló pé.
Just one is perfect.
Nítorí pé téèyàn bá jẹ́ ohun tí Èṣù fẹ́ kí èèyàn jẹ́,
Because if one is who the devil wants one to be, it's dangerous for the person in this world.
ó léwu fún ẹnìyẹn láyé yìí. Tó bá wá kò láyé, ó wá léwu púpọ̀.
And after leaving this world, it's now more dangerous.
Téèyàn bá dẹ̀ jẹ́ ohun tó fẹ́ jẹ́ fúnra ẹ̀,
And if one now becomes what one wants to be, it's still the same thing.
nǹkan kan náà ni. Èṣù náà lèyẹn padà jẹ́.
One now becomes that of the devil, and it's very dangerous.
Ó dẹ̀ léwu fún.
Let me tell you,
Ẹnikẹ́ni tó bá jẹ́ ohun tí Èṣù fẹ́ kó jẹ́,
anyone that becomes who the devil wants him or her to be, when he or she has been coming to church, that is a believer,
nígbà tó lóun ti ń wá ṣọ́ọ̀ṣì, òun ti dìgbàgbọ́, tàbí pé ó jẹ́ ohun tó fẹ́ jẹ́ fúnra ẹ̀,
or he wants to become, or he becomes what he wants to become.
Jẹ́ sọ fún ọ, ègbé ni fún àwọn bẹ́ẹ̀
Let me tell you, those ones, woe unto them in this world and after leaving this world.
nínú ayé yìí àti tí wọ́n bá kúrò láyé. Ìgbà míì, ègbé ni fún àwọn ọmọ wọn.
Many a time, woe unto their children.
Àwọn alábùkún fún, àwọn ni àwọn tí wọ́n jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n jẹ́.
The blessed, they are those that become who God wants them to be.
Àwọn nìkan ni alábùkún fún.
They are the only ones that are blessed.
Àwọn tí wọ́n jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n jẹ́.
Those that become who God wants them to be.
Mo wà ń bi ọ́ léèrè pé, ta ni ọ́ báyìí?
I'm now asking you, Who are you now?
Bó ṣe jókòó lónìí, ẹ̀yin tẹ́ jókòó tẹ́ ń gbọ́ mi,
As you are seated today, you that are seated listening to the man of God, wherever you may be, who are you now?
lórí ibi tẹ́ wà, lórí ìjọ tẹ́ wà, ẹ̀yin ta ló jẹ́ báyìí? Ṣé ohun tí Ọlọ́run fẹ́ kó Jẹ́ lọ jẹ́ ni?
Are you who God wants you to be?
Àbí ohun tí Èṣù fẹ́ kó jẹ́?
Or you are who the devil wants you to be?
Àbí ohun tó fẹ́ jẹ́ fúnra rẹ̀?
Or you are who you yourself wants to be?
Onírúurú nǹkan ni a jẹ́ níbi tọ́lọ́run ti pè ayé mi àti wọ́n wá.
There are numerous things where we've been directed here.
Ohun yòówù tí a sì jẹ́ níbi tá a wá ká tó nínú ìgbàgbọ́,
And whoever we may be before getting to this Christendom, it's not too bad.
Kò dẹ̀ ní í ṣe pẹ̀lú kádàrá wa.
And it has nothing to do with our destiny.
Ṣùgbọ́n ohun tí a bá jẹ́ báyìí, òun ni ó sọ bí kádàrá wo ṣe rí.
But whoever we are now will determine how our destiny will be,
Ohun tí ọjọ́ ọ̀la wa ó jẹ́, àti ohun tí ó jẹ́ kádàrá tá a bá kò lẹ́yìn yìí.
what our future will be, and what will be our destiny after this world.
Bó ti jókòó tó ń wò mí báyìí, àti ẹnikẹ́ni tí ń gbọ́ wàásù,
As we are seated looking at the man of God, and whoever is privileged to listen to this message, who are you now?
ta ló jẹ́ báyìí? Ṣé ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́ ni?
Are you who God wants you to be?
Àbí ohun tẹ́sù fẹ́ kó jẹ́?
Or who the devil wants you to be?
Àbí ohun tó fẹ́ jẹ́ fúnra rẹ̀?
Or who you yourself wants to be?
Jẹ́ kí n sọ fún ọ.
Let me tell you this.
Sórí fún pé à ń wá church, kódà àdìrẹ́sí Ọlọ́run
You see that you are coming to church, even ministers of God
kò ṣe pàtàkì jùlọ.
is not that important.
Gbogbo ìgbà nínú church, láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run, lèṣù ó máa lépa
Many a time, every time in the church, amidst the ministers of God, the devil will pursue some to be his.
kí àwọn kan jẹ́ tòun, káwọn kan jẹ́ ohun tí wọ́n fẹ́ jẹ́.
That some should be who he wants to be.
Gbogbo ìgbà ni ó máa lépa.
He will pursue that every time.
Hallelujah.
Hallelujah.
Nítorí pé àwọn yẹn ni ó máa lò.
Because he will be using these ones.
Ta ló jẹ́ báyìí?
Who are you now?
Àwọn àpẹẹrẹ wà ní Bíbélì.
There are several examples in the scripture.
Ó léwu
Don't forget, I said it is dangerous to be who the devil wants one to be or who one wants to be.
tàbí kéèyàn jẹ́ ohun tó fẹ́ jẹ́ fúnra rẹ̀. Alábùkún ni fún ẹni tí nígbà tó gbàgbọ́ tó ń wá chọ́ọ̀chì, ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kó jẹ́.
Blessed are those after believing and coming to church, ministers of God, that they become who God wants them to be.
Láyé òde òní,
In this modern world,
a ní wàhálà púpọ̀ lágbo ìgbàgbọ́.
we have a lot of problems in Christendom.
Ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run, wàhálà ni wọ́n jẹ́ sáyé.
Many churches are now problems to the world.
Kí ló fà?
Why?
Nítorí pé ọ̀pọ̀ tí ń pèrè ìrìnsí Ọlọ́run.
Because many so-called ministers of God, God truly called many, but after being called, they are not who God wants them to be.
Ọlọ́run ló pe ọ̀pọ̀ nítòótọ́. Nígbà tá a pè wọ́n, wọn ò jẹ́ ohun tọ́lọ́run fẹ́ wọ́n jẹ́. Wọn ò jẹ́ ohun tọ́lọ́run fẹ́
They are not who God wants them to be. Many a time, ministers of God,
Ohun tẹ́sù fẹ́ kó jẹ́ gẹ́gẹ́ ló jẹ́.
they are who the devil wants them to be.
Inú èṣù gẹ́ ń dùn pọ́ dáhùn sí ìpè.
And the devil is happy that he hearkened to the call.
Torí pé ìpè tó ó ní oore ọ̀fẹ́ láti lè kó àwọn èèyàn jọ fóun.
Because he is privileged to gather people for him.
Torí lábẹ́ ìdáhùn sí pé yẹn, ohun tẹ́sù fẹ́ kó jẹ́ ló jẹ́, kì í ṣe ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́.
Because why hearkening to that call, he is who the devil wants him to be, not who God wants him to be.
Ta ló jẹ́ báyìí?
Who are you now?
Má gbàgbé, mo ní ó léwu.
Don't forget, I said it's dangerous.
Nígbà tó lọ wà nù gbàgbọ́,
When you said you are in Christendom, that you are in Jesus, or you are a minister of God, if you are who the devil wants you to be, let me tell you, no matter the number of years you've been coming to church, no matter the position you occupy,
tó wà nù Jésù, tàbí tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó bá tún lọ jẹ́ ohun tí Èṣù fẹ́ ọ jẹ́. Jẹ́ n sọ fún ọ. Ọdún yòówù tó ti wá church, tó bá ti jẹ́ ohun tí Èṣù fẹ́ kó jẹ́,
once you are who the devil wants you to be, you belong to the devil.
tèṣù sì ní ọ́. Ta ló jẹ́ báyìí?
Who are you now?
Mo fẹ́ kó ronú rẹ wò
I want you to think deeply concerning your action, your characters, your journey.
nípa àwọn ìṣe rẹ ìrìn àjò rẹ. Ṣé ohun tí Èṣù fẹ́ kó jẹ́ ló jẹ́?
Are you who the devil wants you to be?
Ṣé ohun tí Èṣù fẹ́ kó jẹ́ ló jẹ́?
Are you who the devil wants you to be?
Hallelujah.
Hallelujah.
Ṣé a wà níbí?
Are we around?
Ṣé ohun tí Èṣù fẹ́ kó jẹ́ ló jẹ́?
Are you who the devil wants you to be?
Àbí ẹni tí Ọlọ́run fẹ́ kó jẹ́?
Or you are who God wants you to be?
Nígbà tó pe gbogbo wa pátá, Ọlọ́run tó darí wa wá, yóò tó gbé wa wá.
When he called all of us, God directed us here. Whatever brought us here,
Ó ní ẹni tó fẹ́ ká jẹ́ Ọlọ́run tá a wí tó fi darí gbogbo wa sínú ìjọ rẹ̀.
he has who he wants us to be before directing us to his church.
Gbogbo ẹ̀yin ọmọ Òkè Ayọ̀ tẹ́ ń gbọ́ mi báyìí,
All ye members of Okeayo that listen to the man of God, headquarters and all the branches overseas, God that directed you to this church has something he wants you to be.
Ọlọ́run tó darí sínú ìjọ yìí, ó ní ohun tó fẹ́ kẹ́ jẹ́. Ṣùgbọ́n béèrè lọ́wọ́ ara rẹ lónìí.
But ask yourself today, are you who God wants you to be?
Ṣé ohun tó fẹ́ kó jẹ́ ló jẹ́ yìí? Ṣé ohun tó fẹ́ kó jẹ́ ló jẹ́ yìí?
Are you who God wants you to be?
Hallelujah.
Hallelujah.
Ronú ní àbọ̀ ìṣẹ́jú.
Think in this split second who you are today.
Ohun tó jẹ́ lónìí yìí, èyí a lè jẹ́ ohun tí Ọlọ́run yìí fẹ́ kó jẹ́?
Could this be who God actually wants you to be?
Ṣé ohun tó fẹ́ kó jẹ́ ló jẹ́ yẹn?
Are you who he wants you to be?
Àmín.
Amen.
Ṣé ẹ̀ ń bá mi lọ?
Are we following the man of God?
Hallelujah.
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 Ẹ jẹ́ á lọ sínú Bíbélì.
Let's go to the scriptures.
À ń sọ̀rọ̀ lórí ẹnìkan. Bíbélì wà fún àpẹẹrẹ wa.
We are talking about someone. This is for example.
Exodus wọ́n fẹ́ kà fún wa, orí ìkẹrin.
Exodus chapter 4, verse 15.
Ẹsẹ̀ 15. Kọlùlù.
Ìwọ ó sì sọ̀rọ̀ fún un. Ìwọ ó sì fi ọ̀rọ̀ sí i lẹ́nu. Èmi ó sì pẹ̀lú ẹnu rẹ̀ àti pẹ̀lú ẹnu rẹ̀. Èmi ó sì kọ́ yín ní èyí tí ẹ̀yin ó ṣe.
Àmín.
Amen. Are we around?
Mósè àti Árónì là ń sọ ńbẹ̀ yẹn.
We are talking about Moses and Aaron.
Máa bá mi ká lọ o.
Follow the man of God.
Hallelujah.
Hallelujah.
Èmi ni wọ́n máa wò, má wo nǹkan míì tí ń ṣẹlẹ̀ bó sì máa dẹ́tí.
Look the man of God, not anything else.
Nígbà tí Mósè tó bá Ọlọ́run sọ̀rọ̀.
When Moses communed with God,
Hallelujah.
Hallelujah.
Ó sọ ìdí kan tí ò fi yẹ kó wọn lọ.
He stated a particular reason for him not to go.
Ṣùgbọ́n nínú àwọn ìdí yẹn, Ọlọ́run rí sí kan.
But amidst these reasons, God pinpointed one.
Ó sì ṣe Kí nìdí tó sọ?
What did he say?
Òun ṣe ẹni ọ̀rọ̀ sísọ.
He said he is slow in speech.
Níbi tí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run nìyẹn.
That is where God is God.
Hallelujah.
Hallelujah.
Àléébù téèyàn bá ní kọ́ sí, bó ti wù kọ́ lálébù tó,
No matter the weaknesses you have,
ẹni Ọlọ́run bá pòun ó fi ṣe é náà ni ó dojú kọ.
God is going to face and use the person he wants to use.
Tó wọ ọ̀mọ̀wé, tí professor sì jókòó, ẹni tí ọ̀mọ̀wé tó bá pòun ó lò yẹn náà ni olú professor bá jẹ́ 10 kí wọ́n kó àwọn professor rèé, they are available.
Even if you say you are not educated and the professor is seated, he is going to use the person that is not lettered that he has in mind. Why there are professors available.
Bọ́lọ́run kiri. Ẹni tí ọ̀dà tó fẹ́ lò ní ọ̀yà àtúnṣe.
He is rather going to amend the person that is not good that he has in mind to use.
Àmín.
Amen.
Hallelujah.
Hallelujah.
A wá sọ fún Mósè pé ìbátan rẹ̀ kẹ́ sì ń bẹ, ẹ̀gbọ́n rẹ̀ kẹ́ ń bẹ.
Moses was now told that there is one of your siblings who is eloquent.
Ẹni ọ̀rọ̀ sísọ lòun. Ẹ ọ̀kárí, òun mọ̀rọ̀ sọ dáadáa.
He is so eloquent.
Ó pàdé rẹ̀.
You meet him.
Màá darí ẹ̀ wá.
I will direct him.
Yóò máa tẹ̀lé ọ.
He is going to follow you.
Yóò máa bọ̀ sí.
He will do it with you.
Má gbàgbé o.
Don't forget.
Ó máa fi ọ̀rọ̀ sí i lẹ́nu.
You are going to tell him what to say.
Èmi bá ti fi ọ̀rọ̀ sí ọ lẹ́nu, ìwọ máa fi sí i lẹ́nu.
Once I put the word in your mouth, you are going to do the same to him, and he's going to be the spokesman.
Ìwọ máa gbé jáde. Ìyẹn ni pé tá a bá wò ó, Árónì is an ordinary speaker ni.
It means Aaron. Ó kàn jẹ́ asọ̀rọ̀ lásán in that ministry.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn. Agbóhùnsáfẹ́fẹ́ lásán ni.
Agbóhùnsáfẹ́fẹ́ lásán.
Àwọn àpótí àbí ẹ ti wá ṣọ́ọ̀ṣì ńjọ́ kan tí ò sẹ́nìkan bí tí wọn ò sí ẹ́ńjìn tí wọn ẹ bá speaker yẹn ti ń sọ̀rọ̀.
Or have you been to church one day? And you met the speaker speaking.
Tí ọ̀rọ̀ tí ń sọ yìí, tí n bá ti dákẹ́ tí yín kankan mọ́, kí ni speaker yẹn ní ó ṣe? Ní ọ̀dà.
If I'm no longer speaking, the speaker too will cease to speak.
Bí Árónì ṣe jẹ́ nìyẹn, kò ní nǹkan kan tí ó sọ.
Aaron was.
Ìhun tí Mósè bá fi sí lẹ́nu, Mósè ó bá ti sọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀.
He didn't have anything to say of his own accord, but he was a spokesman.
Ọlọ́run máa fi ọ̀rọ̀ sí Mósè lẹ́nu.
God will put the word in Moses' mouth and he will do the same to Aaron.
Yóò máa fi sí Árónì lẹ́nu. Ní ibi ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yẹn, ohun tí Ọlọ́run fẹ́ kí Árónì ó jẹ́ fún Mósè.
In this ministerial call, that is what God wants Aaron to be to Moses.
Árónì ò ní ọ̀rọ̀ ara rẹ̀.
Aaron doesn't have his own word.
Má gbàgbé o.
Don't forget.
Ohun tọ́lọ́run fẹ́ kí Árónì jẹ́,
Who God wants Aaron to be, that is it.
òun nìyẹn. Fún iṣẹ́ ìránṣẹ́ yẹn.
For that ministerial work, For the church in the wilderness.
Fún ìjọ fún ìjọ láginjù. Àmín.
Amen.
Ẹ jẹ́ á tún kan tún ka ẹsẹ̀ 16 yẹn fún wa.
Verse 16 of that same chapter.
Òun ni yóò sì máa ṣe ògbufọ̀ rẹ fún àwọn ènìyàn. Yóò sì ṣe, òun ó máa jẹ́ ẹnu fún ọ, ìwọ ó sì máa jẹ́ bí Ọlọ́run fún un.
Ọ̀tẹ́ Mósè ó máa jẹ́ bí Ọlọ́run fún.
Moses will be like God unto him.
Mósè, bí Ọlọ́run ṣe rí sí yẹn, Mósè ni ó máa darí rẹ̀ ní gbogbo nǹkan pátá.
It means as God is to man, Moses will be directing him in all things.
Kò ní nǹkan kan tó gbọ́dọ̀ ṣe lẹ́yìn Mósè.
He doesn't have anything to do without Moses.
Kò ní kan, wọ́n máa ṣe bí Ọlọ́run fún.
You will be like God unto him.
Ẹni tí ó máa darí ẹ̀.
You will be directing him.
Ohun tí Ọlọ́run fẹ́ kí Árónì jẹ́ nìyẹn.
That is who God wants Aaron to be.
Mò ń béèrè lọ́wọ́ rẹ o.
I'm asking you,
Ṣé ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́ ló jẹ́?
Are you who God wants you to be?
Ṣùgbọ́n ǹjẹ́ Árónì jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́?
But did Aaron become who God wants him to be?
Kí ni Árónì padà jẹ́?
What did Aaron later become?
Hallelujah.
Hallelujah.
Sáwà ń bí Ẹ́kísódù orí 32.
Around?
Ẹsẹ̀ ìkíní sí kẹrin.
Exodus chapter 32 verse 1 to 4.
Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ láti orí òkè wá, àwọn ènìyàn kó ara wọn jọ sọ́dọ̀ Áárónì. Wọ́n sì wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ. Bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é." Áárónì sì wí fún wọn pé, "Ẹ kán òrùka wúrà tí ó wà ní etí àwọn aya yín àti ti àwọn ọmọkùnrin yín àti ti àwọn ọmọbìnrin yín, kí ẹ sì mú wọn tọ̀ mí wá." Gbogbo àwọn ènìyàn sì kán òrùka wúrà tí ó wà ní etí wọn, wọ́n sì mú wọn tọ̀ Áárónì wá. Ó sì gbà wọ́n lé ọwọ́ wọn, ó sì fi ohun ọnà fífí ṣe é. Nígbà tí ó sì dá a lé àwòrán ẹgbọ̀rọ̀ màálù tán, wọ́n sì wí pé, "Ísírẹ́lì, wọ̀nyí ni òrìṣà rẹ tí ó mú ọ gòkè láti ilẹ̀ Íjíbítì wá."
Àmín.
Amen.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
You that listen
Ṣé Árónì jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́ báyìí?
God, did Aaron become who God wanted him to be?
Ọlọ́run ní ìwọ máa fi ọ̀rọ̀ sí i lẹ́nu.
God says he will put words.
Wọ́n bá fi sí i lẹ́nu. Ìwà tí Mósè ò sí nítòsí, wọ́n wá bá ó sì ṣe nǹkan fún wọn.
But when it got to a point where Moses was not around, they came to meet him. And he did something unto them.
Ṣé ò ti yàtọ̀ sí ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́?
Did he not deviate from who God wanted him to be?
Ó ti jẹ́ ohun tí Èṣù fẹ́ kó jẹ́.
He now became who the devil wanted him to be.
Ọlọ́run ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́ ni pé kó máa ran Mósè lọ́wọ́.
What God wanted him to be was to help Moses so that the plan of deliverance and salvation and the service of Israelites come to pass.
Ète ìgbàlà, ìtúsílẹ̀ àti ìsìn àwọn ọmọ Ísírẹ́lì fọlọ́run kó lè ṣẹ. Nísìnyí, ohun tẹ́sù fẹ́ kó jẹ́ padà jẹ́.
Now, and he now became who the devil wanted him to be.
Ó padà di ẹni tó mú ọ̀pọ̀lọpọ̀ ìparun bá àwọn ọmọ Ísírẹ́lì.
He became he that made many of the Israelites to perish.
Torí pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ísírẹ́lì ni Ọlọ́run pa.
Because after that incident, many Israelites were smitten.
Ohun tó dẹ̀ fà á ni pé àìjẹun tí Ọlọ́run fẹ́ kó jẹ́ Árónì.
And what caused it was because Aaron failed to become who God wanted him to be.
Ṣé ohun tí Ọlọ́run fẹ́ kó jẹ́ nú gbàgbọ́ ló jẹ́?
Are you who God wants you to be in Christendom?
Àmín.
Amen.
A pè gbogbo àwọn ọmọ Ọlọ́run, gbogbo ẹni tá a pè sínú gbàgbọ́.
The children of God called into faith.
A pè wọ́n láti jẹ́ ọmọ Ọlọ́run.
They've been called to become children of God, to become God's supporters, to become he that work for God.
Láti jẹ́ onígbọ̀wọ́ Ọlọ́run. Láti jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ló tún wà nínú church tó jẹ́ pé èṣù náà ní sí tó ń lò.
But there are many in the church that the devil still uses.
A pè wọ́n láti gbé nǹkan Ọlọ́run ró.
They've been called to exalt the things of God, but they still bring down the things of God.
Ṣùgbọ́n wọ́n tún fa nǹkan Ọlọ́run sí rẹ̀. Irú àwọn bẹ́ẹ̀, tọ́lọ́run fẹ́ kí wọ́n jẹ́ kí wọ́n jẹ́ o.
People like that, they are no longer who God wants them to be, but
Ègbé ni fún wọn o.
woe unto such people
Torí ọjọ́ iwájú wọn àti ẹ̀yìn ayé.
because of their future and after this world.
Alábùkún ni fún àwọn tó jẹ́.
Blessed are those that become who God wants them to be.
Ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n jẹ́. Tí ó bá tí ì jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́, àkókò rẹ̀ láti ṣàtúnṣe.
If you are yet to be who God wants you to be, this is the time to make amends.
Torí ọmọ bóyá ọdún yìí lọ́lọ́run pinnu ìdájọ́ lórí rẹ̀.
Because you don't know. Maybe God decides his judgment over you this year.
Bóyá o mọ̀.
You don't know, maybe.
Bóyá ọjọ́ yìí ni àkókò, ọdún yìí làkókò tó
Maybe it is high time this year
tí Ọlọ́run pinnu ìdájọ́.
that God determined judgment.
Torí Bíbélì nínú òwe tí Jésù pa, ó ní ẹ mọ̀ pé igi ọ̀pọ̀tọ́ tí èso yẹn, àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ wọ́n á ní òsì, ó ní ẹ tún ro.
Because in the Bible, in one of the Proverbs, parables of Jesus, You know the fig tree that failed to produce fruit, he said they should still try their best.
Yẹ̀pẹ̀ sí. Bóyá ọdún tí ń bọ̀ yìí yóò ṣe.
Maybe in the coming year it will yield fruit.
Wọ́n tún ro. Ṣùgbọ́n bọ̀ ọ̀dẹ̀ kan, ó ló tó gẹ́.
But when it got to a point, he said enough.
Ẹ gé lulẹ̀. Bóyá ọdún yìí lọ́dún ọdún ó tó gẹ́ fún ọ.
Cut it down. Maybe this year is going to be the end for you.
Tọ́lọ́run bẹ̀rẹ̀ sí ẹ̀san gbà.
That God will start revenging.
Ṣé ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́ ló jẹ́?
Are you who God wants you to be?
Ṣé o ti jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́?
Have you become